Àkórí ẹ̀kọ́ Bíbélì tòní ni àkókò tí Ọlọ́run yàn. Àkórí ẹ̀kọ́ Bíbélì tòní ni àkókò tí Ọlọ́run yàn. Jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Oníwàásù ẹsẹ̀ kẹta láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 11. Ecclesiastes 3:1 to 11. Ìwé Oníwàásù orí kẹta ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 11. Olúkúlùkù ohun ni àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ìgbà bíbí ni àti ìgbà kíkú, ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn, ìgbà pípa àti ìgbà ìmúláradá, ìgbà wíwó lulẹ̀ àti ìgbà kíkọ́, ìgbà sísọkún àti ìgbà rírẹ́rìn, ìgbà ṣíṣọ̀fọ̀ àti ìgbà jíjó, ìgbà kíkó òkúta dànù àti ìgbà kíkó òkúta jọ, ìgbà fífọwọ́ kóni mọ́ra àti ìgbà fífàsẹ́yìn ní fífọwọ́ kóni mọ́ra, ìgbà wíwárí àti ìgbà sísọnù, ìgbà pípamọ́ àti ìgbà ṣíṣàtì, ìgbà fífàya àti ìgbà rírán, ìgbà dídákẹ́ àti ìgbà fífọhùn, ìgbà fífẹ́ àti ìgbà ìkórìíra, ìgbà ogun àti ìgbà àlàáfíà. Èrè kí ni ẹni tí ń ṣiṣẹ́ nínú èyí tí ó ń ṣe làlà? Mo ti rí iṣẹ́ tí Ọlọ́run fi fún àwọn ọmọ ènìyàn láti máa ṣiṣẹ́ nínú rẹ̀. Ó ti ṣe ohun gbogbo dáradára ní ìgbà tirẹ̀. Pẹ̀lúpẹ̀lú, ó fi ayérayé sí wọn ní àyà. Bẹ́ẹ̀ ni ẹnìkan kò lè rídìí iṣẹ́ náà tí Ọlọ́run ṣe láti ìpilẹ̀ṣẹ̀ títí dé òpin. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa. Mo fẹ́ kí a mú àkórí wa láti ìwé Oníwàásù ẹsẹ̀ kẹta, Oníwàásù orí kẹta ẹsẹ̀ 11. Ẹ jẹ́ kí ẹsẹ̀ 11 yẹn kó jẹ́ àkọ́sórí wa lónìí. Ó ní ó ti ṣe ohun gbogbo dáradára ní ìgbà tirẹ̀. Èyí tá bá wo àkórí wa lénìí, ó ní àkókò tí Ọlọ́run yàn. Ó túmọ̀ sí wípé ìgbà ni gbogbo nǹkan. Tí àkókò nǹkan tí a bá ń retí bá dé, á dàbí ẹni pé ènìyàn mọ̀ ọ́ ṣe ni. Tá bá wo ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n wà ní aginjù, tí wọ́n wà ní ilẹ̀ Íjíbítì, wọ́n wà níbẹ̀ fún over 430 years wọ́n fi wà níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí àkókò dé, Ọlọ́run fi ọwọ́ agbára ó fi mú wọn jáde nínú oko ẹrú. Fáráò gan, ó ṣe jẹ́ ọba tó lágbára tó, kò lè dá wọn dúró. Wọ́n dé iwájú òkun pupa, òkun pupa ó láti bìlà fún wọn kí wọ́n kọjá, nítorí pé àkókò ti dé. Tọ́lọ́run bá ti sọ wípé àkókò dé, kò sí ẹnikẹ́ni tó lè sọ pé kò sọ́nà. Á lànà fún wa níbi tí kò sọ́nà. Wọ́n túmọ̀ sí wípé ẹkún lè pẹ́ di alẹ́ kan, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Ṣùgbọ́n kí àkókò tí Ọlọ́run yàn kí ó tó dé, a máa wà ní ìgbà ìgbáradì. Ó túmọ̀ sí wípé nígbà ìgbáradì yìí, oríṣiríṣi nǹkan ni ó máa ń ṣẹlẹ̀. Ọlọ́run á máa lo ìgbà ìgbáradì láti yọ gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú ayé wa. Á yọ dànù ká lè bá òun rìn gẹ́gẹ́ bí ó ti pé àti gẹ́gẹ́ bí ó ti yẹ. Bí a bá ṣe lo ìgbà ìgbáradì wa, bóyá a gbọ́ràn tàbí a kò gbọ́ràn ló máa sọ bóyá nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe, bóyá ó máa pẹ́ lọ́wọ́ wa tàbí kí ẹni ọ̀hún gan kó má lè rí ìbùkún tó ń fẹ́ gbà. Ó gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Lónìí nínú ẹ̀kọ́ tá a fẹ́ wò lónìí, a fẹ́ wo ìtàn ìgbésí ayé Sarah, aya Abrahamu nínú Bíbélì. A fẹ́ wo bí ó ṣe dúró níwájú Ọlọ́run, tó dẹ̀ dúró títí tí ó fi dé àkókò tí Ọlọ́run yàn, tí ó fi gbé ọmọ. Nítorí a fẹ́ wo Sarah nítorí pé Bíbélì sọ wípé ó ní ẹ̀rí rere gẹ́gẹ́ bí obìnrin. Wọ́n ní ó ní ẹ̀rí rere. Wọ́n ní ó pẹ̀lú àwọn obìnrin ìgbàanì tí wọ́n ní ẹ̀rí rere níwájú Ọlọ́run. Tá bá wo Pétérù kìíní orí kẹta, wọ́n sọ̀rọ̀ nípa àwa obìnrin níbẹ̀. Gẹ́gẹ́ bí obìnrin, wọ́n ní àwọn obìnrin pé a gbọ́dọ̀ jẹ́ ẹni tó yẹ pé ẹ̀ṣọ́ òde nìkan kọ́ ni a gbọ́dọ̀ máa ní. Ẹ mọ̀ pé àwọn obìnrin a fẹ́ràn láti máa wọṣọ, ká wọṣọ tó dáa, ká ṣerun wa, ká lo wúrà, ká lo fàdákà, a fẹ́ káwọn èèyàn máa sọ pé, "Ah, you are looking beautiful, you are looking fine." Ṣùgbọ́n Bíbélì sọ wípé ó dára nítòótọ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ dúró lórí ẹ̀ṣọ́ òde nìkan. Ẹ̀ṣọ́ méjì kan wà tí ó jẹ́ ẹ̀ṣọ́ inú. Tá bá wo Pétérù kínní orí 3 ẹsẹ̀ 4, ó ní ṣùgbọ́n kí ó jẹ́ ẹni tí ó farasin ní ọkàn nínú ẹ̀ṣọ́ àìdíbàjẹ́ ti ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù, èyí tí ń ṣe iyebíye níwájú Ọlọ́run. Obìnrin tó bá jẹ́ pé ẹ̀ṣọ́ òde nìkan ló ní, tí ò ní ẹ̀ṣọ́ tinú yìí, tó jẹ́ ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù yìí, kò lè jẹ́ nǹkan kan ní iwájú Ọlọ́run. Tí kéèyàn kàn dára láti wò, ó dára láti wò, kó ṣerun tó dára, ṣùgbọ́n kó ní ẹ̀ṣọ́ òde, ṣùgbọ́n tí ò bá ti ní ẹ̀ṣọ́ inú, kò lè jámọ́ nǹkan kan ní iwájú Ọlọ́run. Àṣírí tí Sarah mọ̀ nìyí, nítorí wípé báwo lèèyàn ṣe lè ní ẹ̀mí tútù, báwo la ṣe lè mọ̀ pé a ní ẹ̀mí tútù àti a ní ẹ̀mí ìrẹ̀lẹ̀? Ìwà tí a bá wù sí ọkọ wa ni. Bíbélì sọ wípé Sarah máa pe ọkọ rẹ̀ ní Olúwa. Kò túmọ̀ sí pé ó kàn ń pè ní Olúwa. Ó mọ àṣírí tó wà ní Éfésù orí 5 ẹsẹ̀ 22, Ephesians 5:22. Ó ní ẹ̀yin aya, ó ní kí a máa tẹríba fún àwọn ọkọ wa gẹ́gẹ́ bí fún Olúwa. A lè má tí ì rí Jésù, a lè má rí Jésù, ṣùgbọ́n tá a bá ti rí àwọn ọkọ wa, ẹnikẹ́ni tó bá jẹ́ ìyàwó ilé, Jésù ti ẹni, Olúwa ti ẹni yẹn, bó o bá ṣe bọ̀wọ̀ fún sí ni o ṣe máa jẹ́ iyebíye ní iwájú Olúwa. Nítorí pé Bíbélì sọ wípé asán ni ẹwà, ṣùgbọ́n obìnrin tí ó bá bẹ̀rù Olúwa ni kí a fìyìn fún. Sarah ó mọ bí wọ́n ṣe ń tẹríba, ó tẹríba ní gbogbo ọ̀nà fún ọkọ rẹ̀ Abrahamu. Nítorí ẹ̀ ní obìnrin ó wúwo ní ọwọ́ Olúwa. Nígbà tí ọkọ ẹ̀ ò lè gbálẹ̀, tí owó tí wọ́n ní ò lè gbálẹ̀, tí ẹwà rẹ̀ ò lè gbálẹ̀, Ọlọ́run gba Sarah lọ́wọ́ àwọn ọba méjì tó yẹ pé Abrahamu fúnra rẹ̀ gan ló sọ wípé àbúrò òun ni Sarah, nítorí pé obìnrin ní ẹwà. Láàárín àwọn arẹwà obìnrin, arẹwà ni Sarah tá bá wo nǹkan tí Bíbélì sọ. Wọ́n wá wọ ìlú méjì kan, a lè rí yẹn kà ní Genesis 12 àti Genesis 20. Ọba Fáráò ó gba Sarah, ó fún Abrahamu ọkọ rẹ̀, ó fún lówó, ó sanwó dáórì, ó fún lówó, ó fún lóríṣiríṣi nǹkan. Ọba Gérà náà ṣe bẹ́ẹ̀, Abimeleki. Nígbà tí Abrahamu pẹ̀yìndà, Sarah ò jiyàn níwájú àwọn ọba yẹn pé à, ìyàwó ẹ̀ mà ni mo jẹ́, ṣùgbọ́n ó ń wo Ọlọ́run lókè. Obìnrin ó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Nígbà tí Abrahamu pẹ̀yìndà, ẹ mọ̀ wípé ó kàn dàbí ẹni pé ó break heart Sarah ni. Báwo ló ṣe máa pẹ̀yìndà tó gbowó, tó gbẹrú, tó gbẹrù, tó dẹ̀ lọ? Ṣùgbọ́n Ọlọ́run ò pẹ̀yìndà, nítorí pé Sarah wúwo ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run jà fún Sarah ní òru. Ọlọ́run ò gbà kí àwọn ọba yìí kó bá sùn. Ó sọ fún wọn wípé wọ́n máa di òkú tí wọn ò bá dáyàwó níyàwó padà. Ṣùgbọ́n obìnrin tó bá fẹ́ kí Ọlọ́run máa jà fóun, a lè jà fúnra wa. Àwọn adáwọn ìkóríta kan ní ayé yìí tó jẹ́ wípé owó wa ò lè gbà wá, ìwé tá a kà ò lè gbà wá, ọkọ wa ò lè ràn wá lọ́wọ́, àwọn ọmọ wa ò lè gbà wá, ṣùgbọ́n Jésù nìkan, Ọlọ́run alààyè nìkan ló lè gbà wá. Ǹjẹ́ awúwo ní ọwọ́ Ọlọ́run? Mo fẹ́ kí gbogbo wa ká kọ́ ẹ̀kọ́ lára Sarah, nítorí pé ó ní ẹ̀ṣọ́ òde àti ẹ̀ṣọ́ tinú tó jẹ́ ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù. Ṣùgbọ́n obìnrin bó ṣe ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó, bó ṣe jẹ́ arẹwà tó, tó tẹríba fún ọkọ rẹ̀, tó bẹ̀rù Ọlọ́run tó, ó sì ní ṣùgbọ́n, ó ní ṣùgbọ́n nínú ayé rẹ̀. Nítorí ẹ̀ la ṣe ń wo àkórí àkókò tí Ọlọ́run yàn. Ó dúró níwájú Olúwa fún àkókò tí Ọlọ́run yàn. Nígbà tí wọ́n á kọ́kọ́ sọ̀rọ̀ nípa Sarah nínú Bíbélì ní Genesis 11, nígbà tó máa sọ̀rọ̀ nípa Sarah, ṣùgbọ́n ẹ̀ ni wọ́n jẹ́ kí a mọ̀. Genesis 11:29, wọ́n ní àti Abrahamu àti Nahor sì fi aya fún ara wọn. Orúkọ aya Abrahamu ní Sarah, àti orúkọ aya Nahori ní Mika, ọmọbìnrin Harani, bàbá Mika àti bàbá Iska. Ṣùgbọ́n Sarah yàgàn, kò ní ọmọ. Abrahamu ló jẹ́ àkọ́bí bàbá ẹ̀. Ó ní àwọn àbúrò ọkùnrin. Àbúrò ọkùnrin tó gbẹ̀yìn nílé wọn ló bí Lọ́ọ̀tì. Nahor náà fẹ́yàwó, ṣùgbọ́n Sarah bó ṣe jẹ́ ìyàwó àkọ́kọ́ nílé wọn, wọ́n ní àgàn ni, kò lọ́mọ. Ó túmọ̀ sí wípé kò sí bí a ṣe lè rìn tá a lè pé tó níwájú Ọlọ́run, àwọn ṣùgbọ́n kan sì máa ń wà ńbẹ̀. Ṣùgbọ́n yìí Ọlọ́run á fẹ́ kó yẹ pé a máa wo òun lójú, ṣùgbọ́n ó ní àkókò tí gbogbo ṣùgbọ́n tó máa ń expire. Nítorí nǹkan tá a fẹ́ wò lónìí ni pé báwo ni a ṣe lè bá Ọlọ́run rìn, báwo ni àwọn nǹkan tí à ń wojú Ọlọ́run fún ló ṣe lè tẹ̀ wá lọ́wọ́ nígbà tí àkókò ìgbáradì tí à ń wojú Ọlọ́run fún nǹkan tí a fẹ́ láti ọwọ́ rẹ̀, báwo ló ṣe yẹ ká rìn. Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.